Ya Allahu fil hawai, anta hayyu fi samai, anta fi kulli makani, ya malikal kibriyai, zul jalali wal ikrami, ya mudabbira liqadai, wa tabarakta ta'ala, qad adana bidu'ai.
Mo pe Ọlọ́run ọba tó ń bẹ nínú afẹ́fẹ́ o, ọba mi aláàyè tó ń gbé nínú sánmọ̀ o, ọba tó wà lókè tágbára rẹ̀ ń bẹ láìkáyé o. Gbogbo mọ́tòmọ́tò tọ́lọ́run ọba ni. Ọlọ́run ló tóbi tó sì tún lápọ́nlé jù. Ọ̀pá bìdá àdìrẹ aléwí lè ṣe ni. Títóbi fún ẹ Ọlọ́run tí ó sì rú ẹ o, tó fọ̀nà mọ́ wá lẹ́lẹ́sìn àpọ́nlé. Tó fọ̀nà mọ́ wá lẹ́lẹ́sìn àpọ́nlé o. Tó fọ̀nà mọ́ wá lẹ́lẹ́sìn àpọ́nlé.
Show limits.
Kò máa sọ bákan àfiwọ́, ìyógo fọ́ba tó dáyé.
Kò máa sọ bákan àfiwọ́, ìyógo fọ́ba tó dáyé. Àmínà kò máa sọ bákan àfiwọ́ o, ìyógo fọ́ba tó dáyé. Kò máa sọ bákan àfiwọ́, ìyógo fọ́ba tó dáyé.
Kò máa sọ bákan àfiwọ́, ìní fọ́ba tó dáyé. Kò máa sọ bákan àfòun, títóbi fọ́ba gbogbo ọba. Ọba ní gúúsù, ọba láríwá, ìlà oòrùn tàbí ìwọ̀ oòrùn ní. Àṣẹ ọba tí mò ń wí kárí ayé, ayé nìkan kọ́ ó tún kárí ọ̀run. Ọba tá ò rí tó ń ṣiṣẹ́ rírì, adánimọ̀ni ní dáńsákì rẹ̀. Báwọn ayé ò wí wọn lárúgbó ọjọ́, tánijọ́ ṣèwé gan kó tó dàgbà mọ́ tẹ̀pá o. Báyé sì ń jáyé bí ó sì jáyé mọ́, ṣe bọ́lá òun nìkan ni ó máa ṣẹ́kù lọ. Kò máa sọ bákan àfiwọ́, ìyógo fọ́ba tó dáyé.
Kò máa sọ bákan àfiwọ́, ìyógo fọ́ba tó dáyé. Agbára Ọlọ́run pọ̀ débi wípé o. Agbára Ọlọ́run pọ̀ débi wípé kò sí nǹkan tó ṣòro tó létí ò lè ṣe. Ó sọ ohun tó korò dòyìn fẹ́rú. Ọ̀nà tó ti dí Ọlọ́run á sì ṣí. Talẹ́ni náà tó lè bá ẹ wíjọ́ náà? Ṣé nínú ayé ni àbí nínú sánmọ̀ ni? Tó bá wá dá mi lóhùn tó dá mi lọ́lá, tó ṣẹ̀gàndògo nínú ayé mi. Agbára tọ́ta ní tó ń jọ wọ́n lójú, kò tó nǹkan kan nínú agbára rẹ̀. Àwí máyẹ̀hùn olórúkọ ńlá, kò fàṣeyọrí rẹ̀ sínú iṣẹ́ mi. Táńtó bẹ́ẹ̀ náà tó lè ní kò ṣe ṣe o. Àjẹkù ṣetán tí ó ṣe sí nìyẹn torí kò máa sọ bákan àfiwọ́ o. Ìyàngó fọ́ba tó dáyé. Kò máa sọ bákan àfiwọ́, ìyógo fọ́ba tó dáyé.
Àní sára rere àtọ́gbójúlé. Allah òṣùpá mi mọ̀rẹ́ àtúgbọ̀kànlé. Agbani máa gbàjẹ́ mo ti sádìyọ̀ o. Ọ̀pá mi dàdíre ní sọ́kùn mi dẹ̀rín. Ẹni ayé bá rò wípé ó ti tán fún un, ìwọ ló lè sọ pọ́n sí tún kù fún. Ọlọ́run bá ò tiẹ̀ rí ẹnìkan ní yáfíjì. Ṣé bá ń rí sẹ̀rẹ̀ látara èèyàn o? Irun orí èèyàn sọmọye tó jẹ́ o. Omi ọyàn obìnrin sọ wá bẹ̀jẹ̀ mu, ṣùgbọ́n pátọ́yàn lábẹ́ ẹ̀jẹ̀ la mú wá o.
Àjùlọ lọ́hún sọ́mọ ẹ̀dá nìyẹn, torí kò má sọ́ba kan àfòhùn. Títóbi ní fọ́ba gbogbo ọba.
Kò máa sọ bákan àfiwọ́, ìyìn ògo fọ́ba tó dáyé. Mímọ́ ni fún ẹ ọba tó dáyé o, òde o. Mímọ́ ni fún ẹ ọba tó dáyé o, ìyìn ni fọ́ba tó ṣẹ̀dá ọ̀run. Alágbára lọ́run àtayé pátá. Ọba gbanigbani ni nígbà tó ṣòro. Òyìgìyìgì òmùkọ́ba ńlá. Ọ̀gbàmùgbàmù kábíyọ̀sí o. Wúwa ńlá wúwa dùn. Ọ̀kan ṣoṣo ni Ọlọ́run mi. Aláhùn sọmọdù àjìrònú kan. Ọlọ́run òbí mọ́ lámúyẹ̀ lídìí. Wà lámúyú ládìí ẹnìkan òbí. Lámúyẹ̀kùn ńlá òkò lálàfiwé o. Kún fún àníyàn àdùnmọ̀kọ́.